Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa tì í. Àkọ́sórí wa la rí nínú ìwé Tẹsalóníkà kejì orí kẹta ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ẹ̀yin ará, ẹ má ṣe ṣàárẹ̀ ní rere í ṣe. Tẹsalóníkà kejì orí kẹta ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ 67 títí dé ẹsẹ̀ 62. Ó sì ṣe bí wọ́n ti ń lọ lé ọ̀nà, ọkùnrin kan wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù sì wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Ó sì wí fún ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n ó wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ ìsìnkú bàbá mi ná. Jésù sì wí fún un pé, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. Ẹlòmíràn sì wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó padà lọ dágbére fún àwọn ará ilé mi. Ẹsẹ̀ 62, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Jésù sì wí fún un pé, kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àkókò ìbímọ, obìnrin nílò láti ti ọmọ jáde, kò ní ṣe iye ìgbà tí ó bá gbin, àfi ìgbà tí ọmọ náà bá jáde, ó gbọ́dọ̀ túbọ̀ máa tì í. Ní kété tí ó bá tì í tí ọmọ náà sì jáde, ó di ènìyàn tuntun, ó di ìyá. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, o kò lè ṣe tán pẹ̀lú títì í, àfi bí o bá gbé àgọ́ ara tuntun wọ̀ nínú Kristi. Ohun yòówù kí o ti ṣe yọrí sẹ́yìn, o gbọ́dọ̀ máa tẹ̀síwájú títí ìwọ yóò fi rí Olúwa nínú ògo. Bí a ti rí nínú ìwé Fílípì orí kẹta ẹsẹ̀ 13 àti 14. Ọ̀pọ̀ ènìyàn bẹ̀rẹ̀ dáadáa, wọ́n ṣe àwọn ohun ribiribi fún Ọlọ́run, ṣùgbọ́n bí àsìkò ṣe ń tẹ̀síwájú, wọ́n dẹ́kun láti máa tì í. Wọ́n dẹ́kun láti máa gbààwẹ̀ àti àdúrà bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, wọ́n sì pàdánù ògo tí ìbá jẹ́ tiwọn. Ní àsìkò kan, nígbà tí inúnibíni wà lòdì sí àwọn Kìrìsìtẹ́nì ní ìlú Russia, àwọn ológun orílẹ̀-èdè Russia mú ọmọkùnrin Kìrìsìtẹ́nì márùn-ún, wọ́n sì sọ wọ́n sínú odò tó tutù ní àárín ọ̀gìnìntìn. Àwọn ológun náà dá iná, wọ́n sì wí pé àwọn tó bá sẹ́ Jésù lè jáde nínú odò náà kí wọ́n sì wá móoru ní ẹ̀gbẹ́ iná. Díẹ̀díẹ̀, àwọn ọmọkùnrin náà bẹ̀rẹ̀ sí í gan. Ní àsìkò kan, ọ̀kan nínú wọn pe àwọn ológun náà, ó wí pé òun ti ṣetán láti sẹ́ Jésù. Bí ọ̀kan lára àwọn ológun ṣe lọ yọ́ ọ jáde, Olúwa ṣí i lójú, ó sì rí àwọn áńgẹ́lì márùn-ún tó gbé adé lọ́wọ́, ọ̀kan fún ọ̀kọ̀ọ̀kan àwọn ọmọkùnrin náà. Ṣùgbọ́n áńgẹ́lì tó gbé adé ọmọkùnrin tó sẹ́ Jésù yìí ti ń pẹ̀yìndà láti lọ dá adé náà padà. Ọmọkùnrin náà ti jìyà tipẹ́ fún Kristi, ṣùgbọ́n ní ìkẹyìn ó bọ́hùn, ó sì pàdánù adé rẹ̀.
Olùfẹ́, kò ní fi ṣe iye ohun tí o ti ṣe fún Ọlọ́run. Tí o bá bọ́hùn nísinsìnyí, ìwọ yóò pàdánù adé rẹ. Má ṣe jẹ́ kí afẹ́ ayé yìí dè ọ́ lọ́nà. Má jẹ́ kí ẹ̀tàn ẹ̀ṣẹ̀ mú ọ kúrò lójú ọ̀nà òdodo. Máa tì í nípa gbígba àdúrà, kíka Bíbélì rẹ, ààwẹ̀ gbígbà, lílọ ìpéjọpọ̀ àwọn ará àti gbígbé ní mímọ́. Má jẹ́ kí agara dá ọ ní rere ṣe bí a ti rí nínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 9. Nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13, Paul Àpọ́stélì sọ pé, ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe, èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Gbàgbé àwọn nǹkan tí o ti ṣe kọjá, wọn kò ṣe pàtàkì tó àwọn nǹkan tí o gbọ́dọ̀ ṣe fún Ọlọ́run ní ọjọ́ iwájú. Mo gbàdúrà pé ìwọ yóò máa fò lókè títí dé òpin ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: máa tì í títí tí o ó fi rí Kristi nínú ògo, má ṣe bọ́hùn. Gbàdúrà, Bàbá, jọ̀wọ́ mú mi dúró títí n ó fi rí ọ nínú ògo ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka ìwé Jẹ́nẹ́sísì orí 29 títí dé orí 31 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.